Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí kò bá kẹ́bí láíláí.
Mi bá láṣẹ.
Ọlọ́run mi bá fi gbogbo yìí sọ́kà ẹbí mímọ́ wà wá. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Òfurufú fi ṣẹ́ ọwọ́ rẹ̀ wọ̀n o. Ọjọ́ dé ọjọ́ fọhùn àti òru dé òru fi ìmọ̀ wọn. Ó ní kò síbí kan tàbí èdè kan tí a kò gbúrò wọn. Ìró wọn ńlá gbogbo ayé já. Ẹ̀mí ọ̀run gbàdúrà mi o. Wá ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ wá.
Yawawaru kalibili siwaru. Ìbá ló lọ́jàrú kalimu ìyàwó
Ọba tó kù tí ò lópin.
Ìbá kalimu ìyá. Kalimu ìyá. Kalimu ìzẹ̀wá.
Ọba tó kù tí ò lópin.
Ìbárí ló ìzẹ̀wá.
Nírìn àjò pé a kú ọjọ́ mẹ́ta, wọ́n tún fi àkókò yìí láti wá síwájú gbogbo.
Àwọn olólùfẹ́ mi, olólùfẹ́ Mohbad, tí Mohbad tí àwọn tí àwọn wá jọ tí àwọn wá jọ èní ni appointment date wa. Ó ṣe ní láàánú pé ẹjọ́ yẹn wọ́n tún adjourn ẹ̀ sí ọjọ́ 8 lénìí, which is going to be 24 this month. Kí n tó sọ̀rọ̀ nípa ẹ̀, èmi á fẹ́ gbà wá ní àwọn ìmọ̀ràn kan, ìkan sí méjì, pé kí á tọ́jú ìwà wa. Ìwà ni ẹ̀ṣọ́ ẹ̀mí ènìyàn. Gbogbo ohun tí a bá ń ṣe, tí ìwà yẹn bá ti bàjẹ́, á ṣòro kíyàn tó lè ṣe àṣeyọrí lórí ìwà àti ṣe wa tá a bá ń wù. Ìránṣẹ́kùnrin kan ló ó wá bá pásítọ̀ mi kan ní ìgbà kan. Ó ní, "Daddy," ó ní, "mò ń gbàdúrà, mo dẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì déédéé, even mò ń gbìyànjú, mò ń san ìdá mẹ́wàá, mo dẹ̀ ń san ọrẹ." Oníṣẹ́ àwọn ò lọ déédéé. Mo wà ní ọ̀dọ̀ pásítọ̀ yẹn, ó sì wá sọ fún mi pé ní ẹ̀mí Ọlọ́run dẹ̀ sọ pé kó kíyèsí ìwà tó ń wù. Lóòótọ́ ó san ìdá mẹ́wàá, lóòótọ́ ó san ọrẹ, lóòótọ́ òun gbàdúrà, ẹ̀mí ìbínú nǹkan ó ní ò jẹ́ kó rí àánú. Wá kíyèsí. Ní lóòótọ́ dẹ̀ ni o, mo máa ń bínú o. Ẹni tí mo sọ ìpéńtà ni, yóò tẹ̀lé máa gbọ́ mi báyìí, máa ń pè ní Brother Lawal. Now wọ́n wá sọ pé most of àwọn tí ó wá ṣiṣẹ́ lọ́dọ̀ òun, bóyá painting, ló máa ń padà bá jà. Sóńgbà tó bá bá wọn jà, bá ibo ló fẹ́ kọ́ Ọlọ́run gbà, ọ̀nà kan tó dẹ̀ mọ̀ ní bẹ̀t nínú ìwà àti iṣẹ́ ẹ̀, ó ti lé olóore kúrò lọ́dọ̀ ara ẹ̀, ó dẹ̀ ń gbàdúrà. Mo kàn fẹ́ kí ìwọ àti èmi ká kíyèsí ohun tí a bá ń ṣe. Tọ́jú ìwà rẹ. Ẹnìkan náà tún ń pè rẹ̀, ó ní ìwà lẹ̀sìn. Tí a bá lè kíyèsí ìwà wa, ìṣesí àti ìwà wa ó ṣe pàtàkì gbogbo ohun tí a bá ń ṣe, torí àwọn ìwà wọ̀nyí ó máa ń fare báni, ó dẹ̀ máa ń fa ìdàkejì. Àwọn Yorùbá náà sọ pé ohun re á máa yọ obì lápò. Tí ohun re bá lè yọ obì lápò, kí lohun burúkú máa ṣe? Ó lè fa àkọ́yà àkọ́yọ tó dẹ̀ lè pani lára. Ká kíyèsí ìwà wa, ká lè kíyèsí bí a ṣe ń lo àwọn wa. Àwọn ohun kékeré nínú ẹ̀yà ara, oró ikú tó lè pani ni. Nínú ìwé mímọ́, mo ti rí ìránṣẹ́bìnrin kan, ẹnu ló fi gba ọkọ rẹ̀ là. À ń pè ìránṣẹ́ yìí ní Abigail. Ó sọ fún Dáfídì pé Wo ṣé torí ọkọ Námánì lẹ fi kó àdá, lẹ fi kó ọkọ̀, lẹ fi wá. Ó ní orúkọ ló máa ń ro èèyàn náà máa nà máa ní òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó ń fi ọ̀rọ̀ yẹn wave ikú kúrò lórí ọkọ ẹ̀. Ohun re a máa yọ obì, ìdàkejì ńkọ́, ó lè fa ọkọ̀ yọ. Ohun tí mò ń sọ yìí kò yọ èmi náà sílẹ̀. Tọ́jú ìwà rẹ, ìwà rere ni ẹ̀ṣọ́ ènìyàn. Jẹ́ kí ìwà ẹ kó tan ìmọ́lẹ̀ sí ọmọ ẹnìkejì. Mo fẹ́ ká kíyèsí yẹn. Now, nípa justice for Mohbad, mo ń fi àkókò yìí sọ fún gbogbo àwa tí a fẹ́ gbọ́ òtítọ́, tá a lè dúró nídúró pé a fẹ́ mọ ikú tó pa Mohbad. Àwọn ni mo bá lọ́rọ̀ bá. Nígbà tí mo dé court ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí agbẹjọ́rò mi Sanchitu, wọ́n ti pọ̀n nípa fún mi pé mo gbọ́dọ̀ dé court before 9, torí 9 ni court máa ń sit. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà pẹ̀lú bí hold up ti pọ̀ tó, 8:45 mo ti wà ní court premises. Bí SAN ṣe ń gun òkè náà, àjọ wọlé. Bí mo ti ń wọlé, gbogbo àwọn adájọ́ tó wà náà, "Bàbá Mohbad, bàbá Mohbad." Ohun tó bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni pé lénìí wọ́n tún adjourn case ní títí di on the 24, which is next week. Àwọn àkíyèsí tí mo rí ń bẹ̀ tó tún jẹ́ kí n bọ́ síta sọ̀rọ̀ ni pé wọ́n ní because time tẹ́mi débẹ̀, tí bàbá débẹ̀ lèmi sọ yìí, ẹni tó yẹ kó gbọ́rọ̀ yẹn ti wá 7, 7:30 sí 8. Mo wá rí i pé èmi gẹ́gẹ́ bí bàbá Mohbad, mi ò gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé a lọ débẹ̀ yẹn ní 10 o'clock, wọn ò bá sọ pé wọ́n expect wa ní 9 at least. Sáà ṣàmọ̀ ìgbà tí court máa sit. So bó ṣe náà mú pé a lè hold, wọ́n postpone, wọ́n adjourn case yẹn di 24. Ó ní mo sọ yìí, tí bá níbò míì tí wọ́n ti lè sọ kí gbogbo ayé gbọ́. Mo need justice fún Mohbad. Bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ ìlú nìyí o. Tó pa miss 30 minutes àbí kí sàn lọ dé ní 10, wọ́n lẹ́dà àti rope ẹ̀ ètò débẹ̀ before 9 tó yẹ kí court sit. A gbọ́dọ̀ fúnra, a gbọ́dọ̀ kíyèsára pẹ̀lú gbogbo ohun tí a bá ń ṣe. So mo bá bàbá sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé wọ́n ní iṣu àtẹnumọ́, wọ́n ní yẹn kì í jóná. Ó fà á tí mo tún fi jáde nírọ̀lẹ́ yìí láti àárọ̀ yẹn. Mọ́ mi ò fi bẹ́ẹ̀ wá òkè torí pé mo rò pé a máa jókòó láti gbọ́ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tán fi wá rọwọ́. Tó ṣe mí láàánú pé àìsí tìlẹ́yìn ó di ọjọ́ 8. Kí gbogbo àwa tí a fẹ́ rí òkodoro ọ̀rọ̀ yìí ká fọkàn balẹ̀. Ọlọ́run tí mo gbàgbọ́ nínú ẹ̀ á fún wa ní ìdájọ́ òdodo lágbára Ọlọ́run. So Mi dẹ̀ ní sọ púpọ̀ náà nípa ọ̀rọ̀ DNA. Èmi gbogbo ẹni sọ fún yín pé iṣẹ́ ti ń lọ lórí ẹ̀. Mi ì ní sọ jù yín lọ torí tó bá ti wà nínú ẹjọ́, mi ò ní fẹ́ kí a sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀. Mo ń sọ eléyìí torí àwọn agbọ́ yìí sọ yìí, kò síbi tí wọ́n lè ya ọ̀rọ̀ sí. Ẹ rí i pé most of the time tí bá bá yín sọ̀rọ̀, mi ní nǹkan tí mò ń kọ́lé because gbogbo tí mo rí ó ti wà ní ọpọlọ, kí èmi kò download ẹ̀ fún yín pé ibi tí ọ̀rọ̀ dé, tí ọ̀rọ̀ dé, tí ọ̀rọ̀ dé lélẹ̀. Èmi ṣèlérí fún gbogbo àwọn tá fẹ́ rí, tá fẹ́ wá justice yẹn pé èmi o, bàbá Mohbad, mi ní dójú tì yín. Gbogbo bí wọ́n dẹ̀ ṣe ń fà á, mo ti sọ̀rọ̀ náà nígbà kan pé delay can result to denial in the justice. Close to 2 years now. Wálé ní wá lọ́la. Ṣùgbọ́n torí pé ẹ̀yin tí ẹ fẹ́ ìdájọ́ òdodo tí ẹ wà lẹ́yìn mi náà lèmi náà fi ṣáájú tí mo fi ń sọ fún yín pé kò lè sún mi láti rí ìdájọ́ fún Mohbad. So tó bá di ọjọ́ 8, èmi á lè sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ ní court. Bí court ṣe rí lénìí, mo fi ń download ẹ̀ fún yín kẹ́ lè gbọ́, kẹ́ lè mọ ibi tí ọ̀rọ̀ justice tó dé dúró. Coroner wọn tí ì pe agbẹjọ́rò àgbà mi láti pé kó wá. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, even wọ́n pe court láti mọ̀ ìgbà àti àkókò tó máa call back láti pé kí wọ́n lè wá sí coroner court ńbẹ̀. Àti rí favour kankan lórí yẹn. So mo dẹ̀ fi yé gbogbo àgbáyé pé bí wọ́n ṣe reach out sí mi nípa àwọn aspects tí mò ń fẹ́ kí wọ́n ṣiṣẹ́ lé lórí, lórí iṣẹ́ tí àwọn ọlọ́pàá ń ṣe, àwọn ibi tí mo rí pé ó mẹ́hẹ tí mo dẹ̀ pariwo, gbogbo angle yẹn náà ti gba statement mi tó dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí. Ó lè má wọ̀n sí wọ, kò tí wọ́n sí èmi náà tó pé mi tí ì rí result, but èmi ń sọ ní gbogbo àgbáyé báyìí pé statement tí mo kọ́lẹ̀.